Oníbàárà àwọn Fúlàní mà tún ti ń gbólé bọ̀ o. Kódà wọ́n ti ṣe ràbàràbà dé ọ̀dọ̀ Ebele Jonathan. Tó wàá kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV. Etí tẹ̀ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ̀ fi rí wa kò tún ní fọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́? Allegedly, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni wípé àwọn Fúlàní tún ti ń wo ọ̀nà mìíràn tí wọ́n lè gbà tí wọ́n fi lè enter Yorùbá, tí wọ́n fi lè ba ètò ìṣèjọba bàbá Tinubu jẹ́. Wọ́n wá rò pé ta ni káwọn lò tó fit irú nǹkan bẹ́ẹ̀. Ǹjẹ́ mẹni tó ti lọ mú ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ni o, ìyẹn Goodluck Ebele Jonathan. Allegedly, a gbọ́ pé òun ni wọ́n tún lọ bá dọ̀rẹ́ báyìí. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, a gbọ́ wípé àwọn Fúlàní wọ́n ti pé bíríkótó, wọ́n ti ń fẹ́ ṣèpàdé pẹ̀lú Jonathan, pé wọ́n dẹ̀ ti pè sí ìpàdé náà, ṣùgbọ́n láì jẹ́ kí ìyẹn mọ irú pàtó nǹkan tí wọ́n ń bọ̀, tí ìyẹn ń bọ̀ wá ṣe fún wọn. Wọ́n àṣé wọ́n ti ní plan sílẹ̀ fún Jonathan ni. Ẹ ní plan kí ló ní? Wọ́n fẹ́ lo Jonathan against bàbá Tinubu ni o, láti fi lè bá compete. Tí ẹ bá gbàgbé iṣẹ́ bọ̀ páwọn náà ti sọ pé tó bá kun kàràǹgídá gan, àwọn lè gbé òkú dìde láti contest against bàbá Tinubu. Bóyá yan lọ́wọ́ pọ̀ tó fi wò pé Jonathan náà ti jẹ́ ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ó ṣeé ṣe tó bá finger brain ẹ̀, ó máa lè yígà láti sọ pé òun fẹ́ wálé lẹ́ẹ̀kejì láti tún wá fi mi bàbá Tinubu jìgìjìgì lórí seat yẹn. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà sìn ló ti ń fẹ́ máa fi ìgbà wégbà bílẹ̀ yóò bá sọ̀rọ̀ á nígbà Jonathan gan better ju ti sìn ín lọ. Ìyẹn làwọn Fúlàní wá wò pé báwọn làwọn ṣe lè tackle bàbá Tinubu. Allegedly, a gbọ́ pé wọ́n ti ṣèpàdé bá pẹ̀lú Jonathan o, ṣùgbọ́n allegedly, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lára ni pé kíá Jonathan ti tètè mọ̀ pé ìpàdé tóun wà yìí kò ṣerú ìpàdé tí wọ́n rí pẹ̀lú àwọn èèyàn láwùjọ. Kíá ló tètè mọ̀ pé òun ti ṣi ìpàdé wá. Òye àtètè wá wọ̀rọ̀kọ̀ ó fi ya ṣàdá lójú ibẹ̀, nítorí pé kò fẹ́ kí àwọn Fúlàní, kò fẹ́ kí wọ́n kó bọ́wọ́bọ́wọ́ sí òun lọ́wọ́. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé tó bá ti ṣerú ẹ̀, wọ́n máa ń ṣe tán, máa ń yọ wọ́n lẹ́yìn àwọn tó bá lò ní. Gẹ́gẹ́ bí information tí ó tẹ̀ wá lọ́wọ́ ni pé Jonah fárígá o. Bẹ́ẹ̀ ni, ó fárígá, kò wo towó, kò wo tipò, ó yarí mọ́ àwọn Fúlàní lọ́wọ́ o. Ó ní òun ò lè fojú olóore gúngi, no matter amount tí ẹ bá gbé fún òun. Òun ti mọ ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí olóore òun. Ǹjẹ́ mọ itú tí àwọn Fúlàní ní pé kí Jonathan wá dá? Ẹ̀gbọ́n tí àwọn Northern elder ti mú fún ni ẹ̀mọ́ tí wọ́n igbó àti scope tó kó sí lórí. Wọ́n jẹ́ kó yé pé àwọn ṣetán o láti dúró tì gbọ́ngbọ́ngbọ́n lórí pé kó lè wọlé ìbò 2027. Wọ́n ní gbogbo nǹkan tó bá gbà, gbogbo àtìlẹ́yìn tó bá need làwọn máa ṣe fún un. Ìyẹn ní kọ́kọ́ o. Débi-débi pé wọ́n tún jẹ́ kó yé pé sórí ọ̀rọ̀ Muslim Muslim ticket tá a fi dìbò yan àwọn eléyìí, ó ní ó mà ṣe amend. Lóòótọ́ àmọ̀ pé Kristẹni ni ẹ́, ṣùgbọ́n ìwọ lọ fọkàn balẹ̀. Wọ́n ní gbogbo ìrìn àjò yẹn pátápátá làwọn ti tò sílẹ̀ fún Jonathan láti rìn. Débi-débi pé ìgbà tí wọ́n máa mú Jonah, wọ́n fi style jẹ́ kó yé Jonathan pé wo àsìkò ti sìn ṣó dùn mọ́ ẹnu, ṣé bí wọ́n ṣe fílẹ̀ rèé, wo bí gbogbo ẹ̀ ò ṣe lójútùú mọ́ rárá, tó jẹ́ pé ìgbà tí wọ́n dẹ̀ máa filẹ̀, ó filẹ̀ pẹ̀lú ìrọ̀rùn ni. Ṣé bó dẹ̀ ṣe máa lajúlẹ̀ rèé tí àwọn Fúlàní á máa pa àwọn Kìrìsìtẹ́nì? Meanwhile, àwọn náà dẹ̀ mọ̀ pé set up game wọn ni o. Wọ́n mọ̀ pé ọ̀nà tí àwọn ń lò láti fi pé àwọn get aim wọn nìyẹn. Òun ló wá lò fún Jonathan on finger brain ẹ̀.
Bóyá ó tiẹ̀ máa juwọ́lẹ̀ fún wọn. Débi pé wọ́n kọ́kọ́ fi ìgbà díẹ̀ kọ́kọ́ ba bàbá Tinubu jẹ́ lójú Jonathan náà wípé ó rí ní ṣé bí wọ́n ṣe fílẹ̀ rèé. Débi pé wọ́n jẹ́ kó yé Jonathan pé ará ìlú fẹ́ràn ẹ̀ ju ìjọba tìsín lọ. Bẹ́ẹ̀ ṣé bó ṣe máa lajú rẹ̀ rèé tí èṣù ìsín tí yóò fi pa àwọn ènìyàn tán. Ọpọlọ tó fi mú Jonathan nìyẹn o. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé Jonathan náà ò kéré? Kí alọ́sá ìdíje tó fọ́ lésì, ó jẹ́ kó yé wọn pé ẹ wo ẹni àwọn yìí bá kú lọ̀rọ̀ yìí o, ó ń pẹ́ oníkòsí tó kan tòun níbẹ̀ rárá. Ẹ bá mọ condition tó gbé fún Jonathan o. Wọ́n ní gbogbo tó bá gbà, àwọn ṣetán láti ṣàtìlẹ́yìn fún Jonah. Kò wá ṣe pé àwọn ṣetán láti ṣàtìlẹ́yìn fún wọn, wọ́n láwọn tún fẹ́ sponsor ẹ̀ láti jáde dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣe é ti rí i pé àwọn Fúlàní ti ní plan wọn? Ṣùgbọ́n kò wá tán síbẹ̀ o. Wọ́n ní lẹ́yìn tí àwọn bá ti ṣe àtìlẹ́yìn fún tán, wọ́n tún wá sọ ọ̀rọ̀ kan, àwọn máa fi Fúlàní kan tì í lẹ́gbẹ̀ẹ́ gẹ́gẹ́ bọ́ ṣe fún bàbá Tinubu. Wọ́n láwọn máa fi Fúlàní kan tì í lẹ́gbẹ̀ẹ́ débi pé wọ́n tún fẹ́ lo agídí fún pé lẹ́yìn tó ti gbọ́ tán, kò sí pé ó padà sẹ́yìn, nítorí pé àwọn ti sọ fún òkodoro ọ̀rọ̀. Ṣùgbọ́n o, lára àwọn condition tó fún Jonah rèé o. Wọ́n ní táwọn bá sponsor ẹ̀ fún president, ó máa wọlé. Débi pé wọ́n wá ní tó bá wọlé o, àdéhùn ń bẹ láàárín àwọn o. Ẹ ní kí làdéhùn? Àdéhùn tó ń bẹ láàárín wọn ni pé Jonah máa lọ, tó bá máa lọ fún president tó wọlé, kò nílò ju oṣù 6 lọ. Wọ́n ní kò nílò ju oṣù 6 ní àwárí ẹ̀rí ọdún kan. Wọ́n ní lẹ́yìn tó bá ti lo àwọn nǹkan wọ̀nyí, wọ́n ní automatically ó gbọ́dọ̀ resign. Jonathan, wọ́n ní ó gbọ́dọ̀ resign kí ọmọ tiwọn kó lè take over. Gẹ́gẹ́ bí information tí wọ́n tò, ìdí rèé tó fi sọ pé àwọn máa fi Fúlàní kan ti Jonah lẹ́gbẹ̀ẹ́, nítorí pé Fúlàní ló máa máa ṣọ́ movement ẹ̀. Tó bá tún wá máa sọ pé òun fẹ́ resign, ó gbọ́dọ̀ gbé agbára sílẹ̀ fún Fúlàní náà. Débi pé wọ́n wá rí àsìkò 2027 gẹ́gẹ́ bí opportunity láti retaliate. Wọ́n rí àsìkò 2027 yìí bí àsìkò tí ó jẹ́ pé àwọn lè gbéná wojú anybody. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lo present situation yìí, wọ́n tún fi wé ìgbà Jonathan wípé ó gbọ́dọ̀ gbìyànjú láti ṣe ní o, nítorí àwọn ṣetán láti ṣàtìlẹ́yìn fún un. Bẹ́ẹ̀ Jonathan ti jẹ́ kó ka owó tó wúlò ẹnu wọn tán. Ó wá bi wọ́n pé ẹ wo gbogbo eléyìí ò kàn wọ́n o, kó ṣàfòun lẹ̀ sí ipò òun. Ó ní torí kò sí tó kan tòun bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn àgbààgbà Fúlàní yarí pé àá níwọ̀n tó yẹ pé a fẹ́ kówó lé lórí, dandan dandan ni o gbọ́dọ̀ wà ń bí, ó sì gbọ́dọ̀ ṣe é. Ẹ wo ẹ̀yin mi, bàbá mi, bó ṣe ń lọ rèé o. Àwọn àgbààgbà Fúlàní wọ́n tún ti lọ ṣèpàdé ìdákọ́kọ́ pẹ̀lú Jonah. Bẹ́ẹ̀ ni láti fi lè rí pé àwọn lò against bàbá Tinubu. Tó àwárí jù báyìí lọ lórí ètò wa o, Àjọ̀nú Ọmọ TV níjọ ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bá wa like, ẹ share, ẹ subscribe, ńlá fi kì í wípé God bless Oòduà Nation. Ó dàbọ̀.